Gómìnà Rotimi Akeredolu tí ara ẹ̀ kò yá rárá, tó wà lókè òkun níbi tó ti ń gba ìtọ́jú, ó mà ti kọ lẹ́tà tuntun sí àwọn aṣòfin ìpínlẹ̀ Ondo. Bàbá náà ní òun kò tíì ní okun àti agbára láti padà sí ẹnu iṣẹ́ báyìí o, àti pé kí wọ́n jẹ́ kí igbákejì òun tó jẹ́ adelé gómìnà tó ń gbé ìjọba fún, Ọ̀gbẹ́ni Lucky Ayédàtiwà, kó máa bá ìjọba lọ ná, kó sì máa ṣe ètò gbogbo lọ, nítorí pé àwọn dókítà òun ní kóun sì máa fún ara nísinmi. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn ìní Akérédolú ti kúrò lórílẹ̀‐èdè ńgbà tí ìlera ẹ̀ kò dára rárá mọ́, tó sì gbé ìjọba sílẹ̀ fún Lucky Ayédàtiwà ìpè kó máa ṣèjọba fún ọjọ́ 21, 21 days, tóun yóò fi padà. Ọjọ́ Thursday ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá, tí í ṣe ọjọ́ 5, ọjọ́ 6 oṣù keje ọdún yìí, tó yẹ kí Akérédolú gba ipò agbára padà lọ́wọ́ Ayédàtiwà kó padà sẹ́nu iṣẹ́, ìlọ̀pọ̀ èèyàn kò máa rí bàbá náà, tó sì kọ lẹ́tà síta wípé òun dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn fún àdúrà àti àdúró tì wọ́n, nítorí òun ló ń gbé òun ró, ṣùgbọ́n ara òun kò tí ì yá. Ṣá o, nítorí pé lẹ́tà tó kọ sí ìjọba àwọn aṣòfin ìpínlẹ̀ Ondo wípé ọjọ́ 21 péré ní kí Ayédàtiwà fi ṣe adelé gómìnà tó ti kọjá, Akérédolú mà tó ti kọ lẹ́tà tuntun, ó ti kọ sáwọn aṣòfin ìpínlẹ̀ Ondo. Ó láwọn dókítà ní bó tilẹ̀ jẹ́ pàrọ̀ òun ti ń yá, ṣùgbọ́n kò má tí ì kánjú padà sẹ́nu iṣẹ́ kí ìlera má bàa tún yíwọ́, pé kò máa ṣe díẹ̀díẹ̀, kóun sì sinmi. Akérédolú ní ìdí èyí tóun fi ń kọ lẹ́tà sáwọn aṣòfin náà pé kán sì jẹ́ kí Ayédàtiwà kó máa bá iṣẹ́ lọ náà títí dìgbà tí òun yóò fi padà dé. Ẹgbẹ́ òṣèlú, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ondo, àwọn Labour Congress ti ìpínlẹ̀ Ondo, wọ́n ti gba Akérédolú nímọ̀ràn o. Wọ́n ní kó má ṣe kánjú rárá láti padà sẹ́nu iṣẹ́. Wọ́n ní kó rántí pé ẹ̀mí iṣẹ́ gùn jẹ̀mí èèyàn lọ o. Wọ́n ní kó fún ara ẹ̀ nísinmi dáadáa, kó sì má jẹ́ káwọn èèyàn tì ní tìkùtì láti padà sẹ́nu iṣẹ́. Ṣá ò, nínú ìròyìn míì, ìyàwó gómìnà Rotimi Akeredolu, arábìnrin Betty Anyanwu Akeredolu, tó ti ń múra fún ayẹyẹ 70 ọdún ẹ̀yìn, 70 years of age, tí wọ́n fẹ́ ṣe ńlá tẹ́lẹ̀, ó mà ti fi ìkéde síta. Ó lóun kò ṣe é mọ́ o. Obìnrin náà ní àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó kọjá agbára òun ló jẹ́ kóun fa igi lé ayẹyẹ 70 ọdún tó ti ń pariwo ẹ̀ náà. Bó tilẹ̀ jẹ́ pé Betty Anyanwu kò sọ̀dí tó fi fagilé, ṣùgbọ́n gbogbo èèyàn ló ti mọ̀ pé nítorí ìlera ọkọ ẹ̀ tí ò dání, tí kò sì ní bójúmu kí ọkọ ẹ̀ wà lórí àkéte àìsàn lókè òkun, kóun wá wá sí ìpínlẹ̀ Ondo, Nàìjíríà, ká máa ṣàríyá ńlá. Èyí ló jẹ́ kí Betty kó fi àtẹ̀jáde síta ipá àwọn ti fagilé ayẹyẹ náà, páwọn yóò máa ṣe lọ́jọ́ iwájú nítorí àyè sì pọ̀ láti ṣe ayẹyẹ náà. Ṣùgbọ́n o, ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Akérédolú ayẹyẹ òmìnú ń kọ lórí lẹ́tà tí Anyanwu kọ yìí àti tàkérédolú. Wọ́n ń sọ wípé ẹ̀rù ń bà wọ́n pé ó dàbí pé ìlera bàbá náà kò tíì sí yàtọ̀ níbẹ̀. Ṣùgbọ́n o, Akérédolú fi ń dáwọn èèyàn lójú pé òun ti gbádùn pátápátá, àwọn dókítà kàn ní kóun sinmi díẹ̀.